TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ire tó mọ́ wa lónìí. Ó dá mi lójú wípé ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ayọ̀ ni, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga ni láṣẹ Èdùmàrè. Ìjíta ají lónìí, ajísọ́lá, ajísowó, ajísídùnnú, ajísàìkú baálẹ̀ ọ̀rọ̀, ajísọmọ. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ méjì nẹ́kàn ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n lọ́wọ́ yẹn pè mí. Ẹ ti mọ̀ wá bí ẹni mọ̀wọ́ lórí ìkànnì BGI TV yìí wípé láràárọ̀ òun náà la máa ń mú ètò tó máa ń dàbí kókó gbóná láàárọ̀ tàbí tíì gbígbóná láàárọ̀. Ìtẹ̀yìn bá ti nífẹ̀ẹ́ sí nínú ẹ̀, òun náà la máa mú wá. Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, òun náà la máa mú wá fún yín ní ìkànnì yìí. Kí la máa ń ṣe lórí ètò yìí? A máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí etí yín kó bá máa di sanwó ìròyìn yìí, òun náà la máa mú wá fún yín lórí ìkànnì BGI TV. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ̀ ń wà fún ìgbà àkọ́kọ́ lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo, òun náà lẹ́ náfààní láti máa wò wá lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Ẹ̀ náfààní àti wò wá ń bẹ̀ ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun ní Facebook wa. Lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun lójú òpó YouTube wa. Lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Láì dé ìnà pẹ̀lú la fi ń kí wa láàárọ̀ yìí wípé ọjọ́ ìṣẹ́gun òní, aṣẹ́gun ọ̀tá ilé, aṣẹ́gun ọ̀tá òde, àtogun tá a rí, àtogun tá a rí, Elédùmarè yóò ṣe fún wa. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú dédé àsìkò yìí láàárọ̀ ìní.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Nítòótọ́ àti lódodo, èní lọ́jọ́ ìṣẹ́gun, gbogbo alamàṣẹ́gun ọ̀tá ilé àti ọ̀tá òde láṣọba mi aláwòrán. Bí ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wa níbí láti máa fún yín láwọn ìròyìn tí yóò máa tó ń jẹ lójoojúmọ́ ilẹ̀ wa. Lágbo ti ròyìn eré ìdárayá náà, abala kan nìyẹn, kò ní ṣe bẹ́ẹ̀, kò ní kẹ́yìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ká tó ti ọ̀pá bọ́ ìlú dáadáa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ ọ̀tún kan gẹ́gẹ́ bí a ṣe múlẹ̀ fún yín, àti wípé àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kan mẹ́rin kan mi ò tó ta ẹgbẹ́ kìíní wá àwa lọ́kàn jẹ́ ká fi tiwa gbé tìyín lárugẹ. Ẹ̀yin tẹ́ ń wá lójú òpó Facebook, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa pín káríkárí kó lè dé gbogbo ibi tó yẹ kó dé, kí wọ́n lè mọ̀ wípé àti ṣe bẹ́ẹ̀ àti bẹ̀rẹ̀ lápọ̀dọ̀ tiwa ń bí níkànnì amóhùnmáwòrán BGI TV. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ tí mo bá ti máa ń ṣe pé apá ọ̀dọ̀ tèmi láti máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn àti kókó tá a máa kọ́kọ́ jù sí etí ìgbọ̀nyín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ó yá, kókó wo ni mo fẹ́ fi ṣíde láàárọ̀ òní? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà. Ó wáyé lánàá, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Mozambique. A sì fi gbogbo ọ̀nà a fi jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Àmì ayò 3-2 la fi jáwé olúborí o. Ṣùgbọ́n ẹnìkan tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles, Jose Peseiro, sọ̀rọ̀, ó ní inú òun ò dùn. Kí ló dé tí inú ẹ̀ ò ṣe dùn? Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Bákan náà, Victor Osimhen Wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó pàdánù àwọn ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ìtì ife ẹ̀yẹ àgbáyé World Cup tá a máa gbá. Ọ̀kan lára rẹ̀ ní kojú orílẹ̀-èdè Lesotho, ìta máa láǹfààní láti máa kojú wọn. Ẹ wo gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ ní lórílẹ̀-èdè Spain. Nǹkan máa ti ń ṣẹlẹ̀ ní ìpalẹ̀mọ́ sí ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico láàrin ikọ̀ Barcelona àti Real Madrid. Ìrètí tí wà fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lórí àwọn agbábọ́ọ̀lù wo ni ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ̀yin ọmọ Chelsea, ìròyìn kàn yín o. Wọ́n ní agbábọ́ọ̀lù yín kan ó tún ti ṣe kinní kan, kí ló ṣe? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àwọn oríṣiríṣi ìròyìn ni wọ́n bá mi wá sóde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ẹnìkan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United rí àti inú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ó ti já akọ́nimọ̀ọ́gbá fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ó ti sọ̀rọ̀, ó ní ikọ̀ agbábọ́ọ̀lù méjì kan lòún fi ojú sí lára láti lọ ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá níbẹ̀. Ẹni wo ló sọ eléyìí? Ikọ̀ agbábọ́ọ̀lù méjì wo ló fojú sọ́nà sí? Ẹ má láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n fi egungun lápá ọ̀dọ̀ tèmi kalẹ̀ wọnú àwọn èèyàn lọ́kọ̀ọ̀jọ̀kan.
Láti inú ìròyìn eré ìdárayá òun náà láti bọ́ sí inú àwọn ìròyìn tó jáde lójúmọ́ lẹ́wà tòní yìí láàárọ̀ òní yìí. Ẹja kọ́kọ́ wo àwọn kókó eléyìí tó ṣúyọ níbẹ̀ àti bó ní kí n ti bẹ̀rẹ̀ ná, nítorí ìròyìn kúnlẹ̀ ní pìbà láàárọ̀ ní. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ẹ mọ̀ kẹsàrà ẹ kẹsàjẹrò, ìròyìn tó ti fẹ́ jáde o. Ẹ̀ aṣòfin àgbà eléyìí tí wọ́n yọwọ́ rẹ̀ láwo wípé kó lọ rọ́kúnlé, ìyún Abbo, ó ti bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ fagbádá mọ́ Godswill Akpabio, ó ti bẹ̀rẹ̀ sí ní fà á mọ́ lọ́rùn báyìí o. Ó ló náwó nínú yíyọ òun kúrò ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ó ló ń lọ́wọ́ ń bẹ̀. Nínú ìwé ìròyìn Punch òun nìyẹn ti jáde láàárọ̀ níyìí. Bákan náà, kí n tó kúrò nínú ìwé ìròyìn Punch yẹn, ọwọ́ ti bá àwọn èèyàn wọ̀nyí o ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ tó ń rí sí pínpín mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí o, iná ọba, ó ti rọ́wọ́ tó àwọn kan. Bákan náà, olùkọ́ wà láàrin wọn o, ọ̀rọ̀wọ́ tó wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní, àwọn agbébọn wọ́n ní wọ́n na pápá bora o nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n gbéná wojú wọn ní ìpínlẹ̀ Anambra, wọ́n lè dúró ni wọ́n fi na pápá bora. Láti bẹ̀, ẹ jẹ́ kí n wọnú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní. Ibẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń nàka lébù sí ìjọba ìpínlẹ̀ Benue látàrí bí DSS bó ṣe rọ́wọ́ tó ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà. Kó tó di pé mo mẹ́lẹ̀, ẹgbẹ́ sáré dèlú Àbújá. Wọ́n sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso lórílẹ̀-èdè yìí, èyí tí wọ́n pè ní FEC, wọ́n ti ṣetán o àti bọ́wọ́ lò ó àti tún yá owó túlùtúlù míì eléyìí tí ó lé ní bílíọ̀nù 1.5 dọ́là látọwọ́ Báǹkì Àgbáyé. Kí ló fẹ́ fi ṣe? Gbogbo ẹ̀wì nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì òun náà láti gbọ́. Ẹ̀jẹ̀ mú kókó léyìí nínú àwọn kókó tá a máa pẹ̀kẹ́lù láàárọ̀ níyì. Ẹ wá wojú arábìnrin yìí o, ìkan la ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ tá a wà yìí tàti tá a lò kọjá yìí o, wípé ó dòóró gbóná sí ọkọ rẹ̀ lára. Ìmí ìtúlẹ̀ léyìí o, torí 15,000. Arábìnrin yìí mà túre o, ó domi gbóná, ó domi gbóná sí ọkọ rẹ̀ lára o, àfi bó ló níṣẹ́ ló bó tòròtòrò. Ìbò ló ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ ìwì nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì. Ẹ wo díẹ̀ lára wọn ìròyìn tá a máa fún yín, òun náà la mú kókó rẹ̀ wá fún yín yẹn. Ẹ̀já dókè lọ́hùn, ká padà dé, à ń bọ̀.
Ẹ Káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí là ń pè ní abala látòrí pápá BGI TV. Níbí la ó ti máa gbé ń tàbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà kí tí yín má bàa dé sí àwọn ìròyìn tí wọ́n jẹyọ lápá ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná. Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀ ọdún ní mímì kí n ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èyí tẹnu yìí bábà ń bẹ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ tí mo bá ti ń ṣe ní orí ètò yìí lábala yìí, ilé la ti máa ń kẹ̀ṣọ́ ròde lọ sí ilẹ̀ òkèrè nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Láì dé ìnà pẹ́ni, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ fún yín wípé ó ti wáyé lánàá, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Mozambique. Ó dẹ̀ wáyé, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe àṣeyọrí. Tá bá ń sọ̀rọ̀ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n láǹfààní láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá lórílẹ̀-èdè Portugal. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yìí tí wọ́n wá láti orílẹ̀-èdè Mozambique ni wọ́n kọ́kọ́ mi àwọn kí wọ́n tó wá ṣe bẹ́ẹ̀, kí wọ́n tó fi ìdí rẹmi sọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà, kí Nàìjíríà tó dá padà fún wọn nígbà tí abala àkọ́kọ́ sì ń lọ. 3-1 la kọ́kọ́ gbá lọ, ṣùgbọ́n nígbà tá a wọlé ẹlẹ́ẹ̀kejì ni àwọn aráabí yìí ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ́yọ̀ kan padà ló fi yọrí sí àmì ayò 3-2 lánàá. Ní báyìí ló wá mú kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Jose Peseiro, wá sọ di mímọ̀ pé inú òun ò dùn bí àwọn agbábọ́ọ̀lù yìí bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù yẹn lánàá, wípé ọ̀pọ̀ àǹfààní la rí tí a kọ̀ láti ṣe àmúlò rẹ̀ tó yẹ ká na àwọn aráabí yìí ju méjì àbí mẹ́ta ta fún wọn jẹ lánàá yẹn. Ó sọ eléyìí níbàámu bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe lọ lánàá wípé ẹ wò ó, gbogbo eléyìí kò dùn, kódà mo nífẹ̀ẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá kojú orílẹ̀-èdè Saudi Arabia lọ, ìyẹn lọ́jọ́ Ẹtì Friday, ju ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá yìí lọ, torí pé àgbá bọ́ọ̀lù yẹn dáadáa, inú òun sì dùn bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Nàìjíríà ti gbá bọ́ọ̀lù yẹn. Bákan náà ló máa mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń pè fún kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n fa ọwọ́ aṣọ́lé wa, ìyẹn goalkeeper wa Francis Uzoho, wọ́n ní kí wọ́n fọwọ́ ẹ̀ sẹ́yìn pé kò tí kájú òṣùwọ̀n tó láti máa di ilé mú, láti máa ṣọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà, látàrí pé àṣìṣe kan tó tún ṣe lánàá. Tẹ́ bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ ń dáadáa, tẹ́ bá rí góòlù àkọ́kọ́ táwọn aráabí yìí gbá wọlé, ẹ rí i pé àṣìṣe rẹ̀ yìí òun ló ṣe okùnfà bí góòlù náà ṣe wọlé. Eléyìí ló jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa pè fún ẹjọ́ kúrò, ẹjọ́ kúrò, kò mọ mú, kò ṣe bẹ́ẹ̀, kò dáńtọ́ dáadáa. Tá bá sọ̀rọ̀ nípa ti àwọn ṣọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún mú wa lọ sí oko ìrántí pé tẹ́ bá rántí ìfẹsẹ̀wọnsẹ̀ tá gbá kojú orílẹ̀-èdè Saudi Arabia, bó ṣe ṣe rèé tó ti fíríkìkì yẹn tó ti wọlé. Eléyìí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ro gbogbo eléyìí pọ̀ ni wọ́n fi ń pè fún pé ẹ wò ẹ wò Francis Uzoho yìí, ẹ jẹ́ ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣe kí ni, ẹ̀rọ sí ẹ̀rọ tì sá apá kan. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Àdúpẹ́ pé ajáwé olúborí lánàá, ikọ̀ ẹni tí àwọn àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF wọ́n gbóríyìn fún ikọ̀ Super Eagles pé wọ́n tẹ̀ jáwé olúborí. Wọ́n fi èpè kan, àbóyá èpè ní ká pè, àbí wọ́n fi ìtàn balẹ̀ lẹ́yìn ọdún 4, wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ó yẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ti Victor Osimhen. Ẹ rántí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó kò láǹfààní láti kópa lánàá, ṣùgbọ́n ó ti padà sórílẹ̀-èdè Italy látàrí ìfarapa tó ní. Èsì ti wá jáde o, wọ́n ti sì sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, Victor Osimhen ló ṣeéṣe kó pàdánù bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ 4 sí 5 látàrí ìfarapa tí ó níyì. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ di mímọ̀ wípé òun ni wọ́n fi wá fi ìdí ẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa pàdánù Victor Osimhen o níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ ẹ fẹ́ gbá kojú àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, Lesotho àti orílẹ̀-èdè Zimbabwe, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ fún ìdíje àgbáyé, ìyẹn World Cup tí ó wà lọ́nà yìí. Eléyìí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa dorí kodò pé ah, irú kí leléyìí, irú kí ló bá wa lásìkò yìí? Victor Osimhen kò ní sílé. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá sọ di mímọ̀ síwájú pé Victor Osimhen ló ti jẹ́ agbábọ́ọ̀lù tí gbogbo ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì lórílẹ̀-èdè àgbáyé tí wọ́n ti fojú sí ọ̀nà fún láti wá darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ní bí wọ́n ṣe ṣe iṣẹ́ ìwádìí pẹ̀lú àwọn ẹni tó ti nírúfẹ́ ìfarapa yìí, wọ́n ní máa lò tó oṣù ọ̀sẹ̀ 6 Kó tó lè padà sí orí pápá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín wípé Victor Osimhen ni ó ti ń dábìí ẹdun rọ̀ bí òwe lẹ́nu ìgbà tí sáà yìí ti bẹ̀rẹ̀. Góòlù 6 ló ti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 11 tí wọ́n ti láǹfààní láti gbá, tó ti láǹfààní láti gbá fún ikọ̀ rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ó yẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní lórí ọwọ́ yẹn náà ni o. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain, ká sọ̀rọ̀ nípa ti ìdíje La Liga, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára tí gbogbo èèyàn máa ń fojú sọ́nà fún, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ tí à ń pè ní El Clasico láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ wò ó, ní ìpalẹ̀mọ́, ìrètí tí ń wà fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona báyìí wípé àwọn agbábọ́ọ̀lù wọn méjì tí ìfarapa ti gbé tìràbàyè lọ, ìyẹn Pedri àti Robert Lewandowski, ni wọ́n ti ń fò fáyọ̀ fún pé ó ṣeéṣe o kí wọ́n padà sí pápá ìgbáradì láti wá kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico tí yóò máa wáyé lọ́jọ́ 28 oṣù tí a wà yìí. Ẹ má gbàgbé pé Pedri ló ti lò bí oṣù 2 lórí ìjókòó. Bákan náà, Robert Lewandowski, òun náà ti lo oṣù 1 lórí ìjókòó, ṣùgbọ́n ní báyìí wọ́n ní ìfarapa wọn dàbí pé ó ti ń jìnnà dáadáa láti lè rí pé wọ́n kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó yẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ẹ mọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé lánàá láàrin orílẹ̀-èdè Portugal àti orílẹ̀-èdè mìíràn. Níbẹ̀ ni Cristiano Ronaldo ó mà ṣe bẹ́ẹ̀, ó dàbí ẹdùn rọ̀ bí òwe, ó tún jáwé olúborí nígbà tó tún mi àwọn ẹ̀ẹ̀mejì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Portugal, bí wọ́n ṣe jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fi kojú orílẹ̀-èdè kan ní àná. Bákan náà, ẹ kí n ṣe bẹ́ẹ̀ kí n fi ọ̀rọ̀ Cristiano Ronaldo lẹ̀, kí n tẹ̀ sí ọwọ́ wájú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, bákan náà òun náà ti fi ìgbà kan rí jẹ́ akọ́nìmọ̀gbá fún orílẹ̀-èdè Italy, ló ti wá sọ, ta ni mò ń perí ẹ̀, Conte ni o. Ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, òun nífẹ̀ẹ́ sí ikọ̀ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù méjì kan. Agbábọ́ọ̀lù wo ló mẹ́nuba? Ó mẹ́nuba Napoli, ó dẹ̀ mẹ́nuba AS Roma. Àwọn méjèèjì yìí, orílẹ̀-èdè Italy ni wọ́n fi ìdí kalẹ̀ sí. Ó sọ di mímọ̀ wípé bí òun bá láǹfààní láti padà sínú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì yìí lòun fi ojú sọ́nà fún láti lọ ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú wọn. Láti bẹ̀rẹ̀, jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ó dìbò, ó di orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n láǹfààní láti rà lásìkò káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Romeo Lavia, ni wọ́n tuntun sọ fìdí ẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí ó ti ní ìfarapa, kò dẹ̀ ní láǹfààní láti bá Chelsea kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí wọ́n máa láǹfààní láti máa gbá. Ó dà wípé Arsenal ló ṣeé ṣe kí wọ́n kojú, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò bí ọ̀rọ̀ ṣe lọ. Tí nǹkan bá yẹ, ó ṣe ṣe kó jẹ́ àwọn náà ni wọ́n máa kojú. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Romeo Lavia, agbábọ́ọ̀lù fún ikọ̀ Chelsea, ní ìròyìn ti sọ di mímọ̀ wípé kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa torí ó ti ní kíni, torí ó ti ní ìfarapa. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká sáré darí wálé sórílẹ̀-èdè Nàìjíríà, níbi tẹ́nìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nìmọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Austin Eguavoen, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lánàá yìí, wọ́n ti ṣetán láti lọ figagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè ńláńlá níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ yìí, AFCON 2023, tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Ẹ wò ó, ìròyìn yẹn ṣe bẹ́ẹ̀ ó pọ̀ ńlẹ̀ láàárọ̀ òní, ṣùgbọ́n torí ìjọba àsìkò, àní láǹfààní láti rí jù báyìí lọ. Ẹ má gbàgbé, ẹ pàdé wa nínú àwọn ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan tá a máa láǹfààní láti mú wá fún yín. Èyí tá a láǹfààní láti mú wá fún yín láàárọ̀ yìí, a máa mú wá sí etí ìgbọ̀yín nínú àwọn ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè o, kára yín lè máa jí pépé lóòrèkóòrè, torí eré ìdárayá tẹrí yẹn a máa ṣàgọ́ ara yín láǹfààní. Títí dìgbà mìíràn tá a tún láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wo ara wa. Èní ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun gbogbo ọ̀tá ilé àti ọ̀tá òde. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Ire ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà láti ọ̀dọ̀ Fẹ́lẹ́. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá. Àìmájà dènà pẹ̀nà láwọn òròyìn eléyìí tí a ti kó wá láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tójú bọ̀, tẹnubọ̀, kẹ́yìn náà kẹ́ lè máa náǹfààní àti tètí àtọ́jú yín ká máa jọ tì í bọ̀ nítorí àti gbọ́ àwọn òròyìn lọ́lọ́kan òjọ̀kan láàárọ̀ òní yìí. Ẹ já bẹ̀rẹ̀ láti ìjọba àpapọ̀ lọ́dọ̀ ààrẹ fúnra rẹ̀ àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Láti inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ibẹ̀ lọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn àbájáde ìpàdé eléyìí tí wọ́n ṣe lọ́jọ́ Ajé àná yìí pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìṣèjọba lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ààrẹ fúnra ara rẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ajé o. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, òun ló ti kéde wípé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní bàbá ti ń gbójú wo àti yá owó tùlùtùlù látọwọ́ ilé ìfowópamọ́ àgbáyé. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé owó tí wọ́n fẹ́ yà yìí, owó tó tó bílíọ̀nù 1.5 dọ́là, òun ni wọ́n fẹ́ yà ó lọ́wọ́ báǹkì àgbáyé wá sórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó sọ fi kún bẹ̀ wípé owó tá a fẹ́ yà yìí kò ní ẹ̀fikún owó, kò ní èlé lórí. Nígbà tí Wálé Ẹ̀dùn tó ń jábọ̀ ọ̀rọ̀ yìí fún àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe ní ọjọ́ Ajé àná yìí, ìyẹn ọjọ́ Ajé nílùú Àbújá, lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé yìí, ẹ má jẹ́ àgbàgbé wípé ọjọ́rú Wednesday òun ni wọ́n máa ń ṣèpàdé wọn tẹ́lẹ̀. Wọ́n padà wá fẹnu kò sí wípé àwọn yóò máa ṣe ìpàdé ní gbogbo ọjọ́ Ajé Monday, ṣùgbọ́n wípé kò ní máa jẹ́ lọ́sẹ̀ọ̀sẹ̀, yàtọ̀ sí tí àwọn ọ̀rọ̀ tó bá ní ṣe lóní pàjáwìrì láti tètè wá mẹ́nubà láti ṣe, òun náà làwọn yóò wá. Nínú ọ̀rọ̀ tí wọ́n pẹ̀ kẹ́lò nínú ìpàdé náà, òun náà ní ọ̀rọ̀ tí Wálé Ẹ̀dùn tó ń jábọ̀ fún àwọn akọ̀ròyìn o. Ó sọ fún àwọn akọ̀ròyìn wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti ń gbìyànjú, kódà wípé àwọn ìgbìmọ̀ ìṣàkóso fẹ́ẹ̀kì yìí wọ́n ti bọwọ́ lù wípé kí ààrẹ fúnra rẹ̀ ẹ̀ tún lọ yáwó bó bá ṣe wù yín. Ó ní owó tá a fẹ́ yà yìí kò ní èlé nínú. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo owó yìí òun náà ni yóò wá láti lè mú ìdàgbàsókè àti ìgbèrú bá ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí kó lè máa tẹ̀síwájú, nítorí ààrẹ fúnra rẹ̀ òun náà ló ti ń wò ó láti lè mú ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí láti lè máa fi mú tẹ̀síwájú. Ó ní ẹtún ṣèyẹn ní ẹni o. Wálé Ẹdún tún ṣàlàyé fún àwọn akọ̀ròyìn, ó ní kì í ṣe nínú báǹkì àgbáyé nìkan láti yáwó. Ó ní kódà ní báǹkì ilẹ̀ adúláwọ̀, ìyún ti Áfíríkà ń bì báyìí, wọ́n yá owó tó tó mílíọ̀nù 80 dọ́là, ìyún ₦80 million, òun náà ni wọ́n yá níbẹ̀ o. Wípé gbogbo ẹ̀ yẹn láti lè fi ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ ni, wípé $80 million yẹn o, wípé wọ́n fẹ́ fi ṣe iṣẹ́ àkànṣe kan tí wọ́n pè ní Èkìtì Knowledge Zone, òun làwọn fẹ́ fi ṣe o, láti lè mú ọrọ̀ ajé gbèrú sí i lórí títa àwọn ọ̀dọ́, kí àwọn ọ̀dọ́ ká lè mọ ro wọn lágbára. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ o àbájáde bọ̀ ọbẹ̀ láti ibi ìpàdé eléyìí tí wọ́n ṣe ní àná yìí lórí ọ̀rọ̀ ajé eléyìí tí Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn tó jábọ̀ rẹ̀ fún àwọn akọ̀ròyìn lánàá. Ẹ wò ó, kò tún ṣe ìròyìn mọ́ o wípé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ó ti sọ fún Abbo, èèyàn Eliza Abbo, wípé òun kọ́ ló jáwé olúborí o gẹ́gẹ́ bí aṣòfin àgbà lápá àríwá Àdámáwá o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dinú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Ẹ̀já wa máa gbọ́ níbi tí Eliza Abbo tó ti ń fi ọ̀rọ̀ tó ti ń fa fífa agbádámọ́ Godswill Akpabio, tó ti fi ń fà á lọ́rùn wípé òun gangan ni tí ń nàka àlébù sí pé ó náwó nínú nǹkan tó fà á tó fi gbé òun kúrò ńbẹ̀, wípé ejò rẹ̀ ó náwó nínú. Ẹ̀já máa bẹ̀rẹ̀ sí o. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn eléyìí tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé àná yìí, òun náà ni wọ́n ti ń wọ́gi lé ètò ìdìbò tí wọ́n sọ pé ó gbé Eliza Abbo wọlé gẹ́gẹ́ bí aṣòfin àgbà ní apá àríwá Àdámáwá. Ilé ẹjọ́ yìí òun ló sọ wípé ẹni tó díje dupò nínú ẹgbẹ́ òṣèlú PDP yan Amos Yohana, òun náà ló wọlé o nínú ètò ìdìbò tí wọ́n dì ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023.
Èyí tá a wà nínú rẹ̀ yé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé òun ni ó wọlé. Gbogbo ẹ̀ lè tí wọ́n dá ẹjọ́ rẹ̀ ní ọjọ́ Monday àná yìí. Ó ti wá sọ oníṣẹ́ rẹ̀ Godswill Akpabio gangan, òun náà ló náwó nínú bí wọ́n ṣe yọ mí yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní nígbà tí Godswill Akpabio tó ń díje dupò sórí àléfà tó wà yẹn, èèyàn gẹ́gẹ́ láti jẹ́ ẹni tí yóò jẹ́ ààrẹ nílé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti ṣèlérí wípé àwọn tí wọn ò gbátẹ̀lé òun, wípé òun máa rí wípé wọ́n fi mú wọn dánrin, wípé fi mú wọn dánrin yìí, òun náà ló ti wá ń padà bọ̀ fàbọ̀ sórí òun yìí o. Nígbà tó sọ̀rọ̀ ilẹ̀kùn, nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilé ìgbé rẹ̀ eléyìí tó wà nílùú Àbújá, ó ní ẹ̀rí ṣe rí Yorùbá bọ̀, wọ́n sọ wípé ikú tó ń pojú gbẹ ni òwe ló ń pa fún ni o. Àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yìí wípé káwọn náà mú lọ́mọ múra lẹ̀ o. Ó tún wá sọ, ó ní ìní dárúkọ gbogbo wọn tán o, àmọ́ ń dárúkọ ọ̀kan nínú wọn tó jẹ́ pé òun náà lọ́ fẹ́ ré nífàsẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kóun náà lọ́mọ múra lẹ̀ o. Ẹni tó dárúkọ, ó ní ṣẹ́ẹ̀rì Sẹ́nitọ́ Orji Uzor Kalu, kóun náà lọ́ máa múra lẹ̀, òun ni wọ́n fẹ́ gbójú wò nísìnyí o láti lè yọ ọwọ́ tòun náà kúrò láwo. Ó wá sọ fún àwọn alátìlẹyìn rẹ̀, ó ní ẹ fọkàn yín balẹ̀, àgbò tó tàdí méjì ni agbára ló lọ mú wá. 2027 ó fẹ́ẹ́ dé tán, ń padà bọ̀. Inú ìwé ìròyìn Punch òun nìyẹn ti jáde lórí ọ̀rọ̀ eléyìí tí ààbò tó fi ń nàka lébùsí Akpabio. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kó tó di pé mo kúrò nínú ìwé ìròyìn Punch yẹn, jẹ́ mọ́lẹ̀ yìí náà. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó dá o, gbogbo ẹ̀yin tẹ́ ń jiná lò, ẹ̀ wá gbọ́ ròyìn eléyìí o. Ọwọ́ pálábà àwọn kan rèé o tó ti ṣẹ́gi o. Iléeṣẹ́ aláàbò títí àwọn tàràlú NSCDC, ààbò ara ẹni làbò ló, òun náà ni wọ́n sọ wípé wọ́n ti fojú àwọn amòòkùnṣèkà kan, wọ́n ti fojú wọn wọ̀n lọ́jọ́ ajé Monday àná yìí. Níbẹ̀ náà ni ẹni tó jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ aládàáni kan tóun náà wà níbẹ̀ tó porúkọ rẹ̀ ní Jọ̀nù àti àwọn márùn-ún mìíràn, látàrí jíjí iná lò lórí mítà eléyìí tó jẹ́ kí wọ́n máa lò, wọ́n wá yọ wáyà ọ̀hún. Ọmọ bọ́ ti ń ṣe ọwá ń jí iná lò, ọ̀dárúkọ wọn ọ̀ní àwọn tó kù náà ní Njàyé Àbáyọ̀mí, Àbídèmí Enoki, Játì Ìmúkodòdò, Adeleke Fatima àti Azeez Mutiu. Òun náà ni wọ́n fojú wọn wọn. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn NSCDC yìí, òun náà ló ṣàlàyé ọ̀rọ̀ yìí tó orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Agboola. Oníṣẹ́ ní gbogbo àwọn tí wọ́n mú yìí, òun ni wọ́n mú ní agbègbè Àwòzùrù, Alẹ́kùwọ́dọ̀, Jaleyẹmí àti Ògbólúwa, pàápàá jùlọ ní agbègbè Omígadé ní Òṣogbo. Ibẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó wọn o. Ó ní gbogbo ìgbésẹ̀ yìí lọ́wọ́n iléeṣẹ́ tó ń pín iná mọ̀nàmọ́ná, ìyún IBEDC, làwọn gbé ìgbésẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí o, tí wọ́n fi mú àwọn ẹ̀ṣọ́ aláàbò NSCDC, tí wọ́n fi mú wọn dání pẹ̀lú wọn. Àgbọ̀lá ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ńgbà tí wọ́n mú wọn dání lọ́wọ́n bá sí bẹ̀rẹ̀ sí ní rí àwọn tí wọ́n ń jiná lò àhán pẹ̀lú bí iná ò ṣe tí ì tó lórílẹ̀‐èdè yìí, kí àwọn kan kó tún sì mọ jí i lò lọ́wọ́ pálábá àwọn fi ṣẹ́gi o. Ní báyìí wọ́n ti ń ṣẹ́jú pàkópàkó, tí wọ́n sì ti ń wò pé ohun táwọn ṣe yìí kò bójúmu tó o, wípé kò ṣe wà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere. Ẹ wo, agbára gbàgbára lọ o, bí irin bá kọrin wọn ni ó di dandan kí ìkan tẹ̀ fún kan ni o. Eléyìí ló dífá fún ìròyìn eléyìí tí mo mú nínú ìwé ìròyìn The Nation, níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti gbéná kárí o fún àwọn adigunjalè agbébọn ajínigbé ní ìpínlẹ̀ Adamawa o, tí wọ́n sì na pápá bora. Ogun jogun lọ, ogun kóògùn ọborí wọn báyìí o ní ìpínlẹ̀ Adamawa. Níbẹ̀ náà ni wọ́n sọ wípé ní òpópónà kan tí wọ́n pè ní Ebenebe Achala ní ìjọba ìbílẹ̀ Àríwá Akwa, ní ìjọba ìbílẹ̀ Àríwá Akwa ní Anambra ọ̀hún, ibẹ̀ ni wọ́n sọ wípé àwọn agbébọn yìí wọ́n lúgọ sí o, tí wọ́n fẹ́ mọ ṣiṣẹ́ láabi wọn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Anambra, ìyẹn Tochukwu Ikenga, Òun náà ló sọ̀rọ̀ yìí ní òní àárọ̀ òní ọjọ́ Ìṣẹ́gun yìí gangan. Òun náà ló sọ wípé àwọn rọ́wọ́ tó wọn, ipò wọn sì gbóṣùbà káre fún àwọn ọlọ́pàá tí wọ́n ṣe iṣẹ́ yìí ńgbà kófìrí wọn lójú ọ̀nà yìí. Àwọn wò pé àwọn oníṣẹ́ láabi náà lélẹ́yìí tí wọ́n gbìyànjú àti jí àwọn èèyàn gbé. Ogun bá kojú ogun, ogun sì ju ogun lọ. Lọ́ba bá ṣe kọjú ra wọn báyìí lọ́wọ́n agbébọn yìí o lọ́ba nà pápá bora ìgbé àfẹ́wé ó kó àwọn ọbẹ̀. Òun náà ni wọ́n bá wọnú igbó lọ. Àwọn ọlọ́pàá yìí ò fi mí ní ṣe méjì, wọ́n gbá tẹ̀lé wọn. Nígbà wọ́n máa gbá tẹ̀lé wọn, àwọn tó jẹ́ olè adigunjalè yìí wọ́n sá títí tí o wọ́n ná jù bọ́n ọwọ́ wọn lẹ̀. Àwọn ọlọ́pàá wọ́n náǹfààní àti gba ìbọn kàǹkà AK-47 eléyìí tó jẹ́ méjì, wọ́n náǹfààní àti gbà lọ́wọ́ wọn, tí ọta tó sì kúnbẹ̀ ní bámúbámú òun náà ni wọ́n ló kúnbẹ̀ o. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyún Adérẹ̀mí Adéoyè, ó gbóṣùbà káre fún àwọn tí wọ́n ṣiṣẹ́ takuntakun pé tọ́ òun tá à ń wí gangan rè o, ẹ̀yìn yìí gangan òun ni àpẹẹrẹ ọlọ́pàá gidi lórílẹ̀‐èdè yìí tó yẹ kí àwọn tó kù kí wọ́n máa wò. Ẹ jẹ́ kúrò bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì. Ọ̀rọ̀ òfẹ́ sẹnu rẹ mọ́ o láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC. Kí ló ṣẹlẹ̀ gangan o? Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò ní ìpínlẹ̀ náà tí wọ́n pe orúkọ wọn ní Ọ̀gbẹ́ni Bẹ́ngbà Lọ́rìtàn, òun náà ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá DSS ni wọ́n ti rọ́wọ́ tó tí wọ́n sì mú un ní ìlú Makurdi. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó tẹ̀ àwa akọ̀ròyìn lọ́wọ́, ọ̀ní lọ́jọ́ Ajé yìí òun náà ni bàbá yìí, òun ní bàbá yìí òun ló fẹ́ lọ bọ̀wọ̀ àti ọlá fún ìpè tí wọ́n fi pè ó, tí àjọ DSS tí wọ́n fi pè é wípé kó wá yọjú sí wọn o. Lẹ́yìn yìí òbí bó ṣe yọjú sí wọn yìí, àìfi bẹ́ẹ̀ ni pé wọ́n fi búrẹ́dì àtàkàrà wọ́n fi tọmọdé jẹ ni o, lọ́bàjú kóló, àfi bí ìgbà tábàjọ ẹ̀dìyẹ sínú àgò. Wọ́n ní ọ̀rọ̀ yìí òun ló ń lọ o lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP yìí tó ti kọ àwọn ọ̀rọ̀ kan tó ti fi nà ká lébù sí ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tí ń ṣe ìjọba ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ ẹni tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn nínú ẹgbẹ́ òṣèlú PDP tí orúkọ rẹ̀ ń jẹ́ Cornelius Nwade, ó ṣàlàyé fáwọn akọ̀ròyìn oníṣẹ́ rí èmi àti bàbá yìí lọ́tọ̀m yìí òun gangan la jọ lọ sí ọ́fíìsì àwọn DSS o. Ńgbà sì débẹ̀, adébẹ̀ níbì kan aago 2 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 11, akọ̀dẹ̀ rí àwọn arákùnrin méjì kan ni tí wọ́n sì dé, tí wọ́n sì ní ẹ ṣẹ́yìn náà ní ẹni báyìí báyìí báyìí, tí wọ́n sì mú wọn lọ. Nígbà tí wọ́n sì mú tọ́sí wọn ò sì gbọ́n kankan ọ̀ní kódà wípé òun táwọn fi mọ̀ nìyẹn wípé ejò yìí ó náwó nínú o, wípé àjọ DSS wọn ò jẹ́ gbèyàn láì sọ wípé ó ṣe nǹkan báyìí. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Benue nǹkan ò tún ṣẹnu rẹ mọ́ o láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ti gbé kan o nínú àwọn tó jẹ́ gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Benue. Èyí ni mo fi ń kú ńbẹ̀ ni mo fi ń lọ síbí báyìí o ní ìpínlẹ̀ Rivers. Ìpínlẹ̀ Rivers, ẹ̀tún wá gbọ́n tó tún ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ẹ̀ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fẹ́ fẹsẹ̀ méjèèjì jọra wọn báyìí o. Èèyàn àti ró wọlé, eegun àti ró jáde. Ta ni ò fẹ́ kan mọ̀ wípé èèyàn àti ró báyìí òun náà ní bẹ nínú ẹ̀kú o tí ń jẹ eegun ní ìpínlẹ̀ Rivers yìí. Ìròyìn yìí fẹ́ mọ́ ṣe lemọ́lemọ́ bẹ́ẹ̀ bíi kó ìyàwó kó máa dà nǹkan gbóná sí ọkọ rẹ̀ lára. Ẹ̀tún wá gbọ́ eléyìí, ẹ̀yin ará lé o. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers òun ni wọ́n sọ wípé àwọn ti rọ́wọ́ tó ọmọ arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Goslov Ọlákadà, eléyìí tí ó da omi gbóná tó ti gbówó tó ti wó yàyàyàyà tó dà á sí ọkọ rẹ̀ lójú o, ìyẹn tí orúkọ yẹn jẹ́ Ọlákadà Èjìrẹ́. Ẹ̀hún náà ni wàhálà ló bẹ́ sílẹ̀ láàrin wọn lágbègbè Àgọ́ǹtì ní ìjọba ìbílẹ̀ Eleme ní ìpínlẹ̀ náà. Wọ́n sọ wípé òun tó fa fàákájà láàrin ọkọ àti ìyàwó yìí òun náà rèé o, ọ̀ní 25,000, 15,000, nítorí pé ọkọ ìyàwó yìí ó kọ̀ láti pín 25,000 yìí láàrin ìyàwó rẹ̀ Àti àwọn ọmọ rẹ̀ eléyìí tí wọ́n fún wọn láàrin ní àníyàn agbègbè tí wọ́n wà yé. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣojú rẹ̀, òun ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé o. Òun ni, "Ẹ dákun, ẹ má dá ọkọ̀ mi o, àmọ́ ẹ jẹ́ ń ṣàlàyé fún yín bí nǹkan òun bó ṣe ṣẹlẹ̀ gangan rèé o. Nígbà tí ìjà bẹ́lẹ̀ láàrin lọ́kọ àti láyà yé, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fàákàjà o. Nígbà tí ọkọ yìí tó ń gbìyànjú àti bọ́ síta, ìyàwó rẹ̀ bá fi mí ní ṣe méjì ìwì iná tó ń dá lórí iná, ìyẹn omi tó ti wó yàyàyà tó ń dá lórí iná, ó bá gbé o, àfi wì bígbà tí èèyàn ò bá fẹ́ bo ewúrẹ́ ni o, tàbí èèyàn bá fẹ́ bó màálù lójú ọkọ rẹ̀, òun ló domi gbóná lé lórí o. Ńgbò domi gbóná lé lórí, ó bá gbé máṣíìnì eléyìí tí wọ́n pè ní POS, ó bá gbé. Nígbà ó fẹ́ máa na pápá bora, àwọn ọ̀dọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́ba rọ́wọ́ tó. Ìwọ ta ni níwájú ta ni? Nígbà ó bá rọ́wọ́ tó yé, ó sì wọ turuturu, ó di àgọ́ ọlọ́pàá o. Nígbà tó gbé dágọ́ ọlọ́pàá, òun làwọn ọlọ́pàá yìí ni wọ́n rọ́wọ́ tó. Wọ́n wá jó yé wa wípé ṣé ò gbàgbé wípé lọ́sẹ̀ tó kọjá, òun náà ni wọ́n mú arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Hope Nwala. Òun náà ni òun náà da òróró gbóná báyìí ló dá sí ọkọ rẹ̀ lára tí ìyẹn bó tòròtòrò ní ìpínlẹ̀ yìí bákan náà ni o, ní ìjọba ìbílẹ̀ Etche, òun náà ni eléyìí náà ti ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Grace Ìrìngè Kòkò, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o láàárọ̀ ọjọ́ Monday àná yìí. Oníṣẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí, àwọn obìnrin wọ̀nyí wọ́n ti wà lákọlò àwọn ọlọ́pàá. Kẹlẹ́dùmarè kó ṣàánú wa ní. Justice for man, justice for man. Kọlọ́run ṣàánú àjọ tó ti di gbé kí wọ́n máa dòwúrò gbóná, omi gbóná. Ẹ dákun, ṣé domestic violence lápẹ́lẹ̀ ẹ? Àmọ́ tá a pèlè ìbátan náà, bóyá domestic violence ni. Ńgbọ́ gbọ́kùnrin bá nu obìnrin, wọ́n á ní domestic violence ní nísìn. Kí là á pè? Òróró water violence. Ẹ jẹ́ dókè lọ, tá a bá padà dé, òun tá a pè àwọn àbẹ̀rẹ̀ sí ní máa yànnà náà rẹ̀. À ń lọ, káàbọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa, ẹ kú àdúrótì ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe ń dúró, bẹ́ẹ̀ ń gbọ́ wa, bẹ́ẹ̀ ṣe ń wò wá, àmọ́ lóore. Ọpẹ́ wa kò lópin lápá ọ̀dọ̀ tiyín àti lápá ọ̀dọ̀ tiwa lápá bí. Ẹ ṣé, mo lérò pé ẹ ti jẹ̀gbádùn gbogbo àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ṣe ti ìròyìn eré ìdárayá ni, ṣé ti àwọn ìròyìn tí wọ́n ti ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde ni tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Èwo lẹ́yìn wọ́n fẹ́ bá wa pẹ̀kẹ́ lò? Tí mo bá ti máa ń ṣe, bó sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ìròyìn tẹ̀ ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa, ẹ lè fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section wa láti jẹ́ ká mọ èròǹgbà tiyín lórí àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lò láàárọ̀ òní. Àmọ́ iyì bẹ́ẹ̀ ṣe dúró tì wá. Bákan náà, á tún mọ iyì ẹ̀ síwájú tẹ́ bá lè ṣe eléyìí láti fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ká tó tún wá tẹ̀síwájú dáadáa, ẹ má gbàgbé, fún gbogbo ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa share káríkárí kó lè dé gbogbo ibi tí ó yẹ kó dé. Lójú òpó Facebook, Aláwìyé with Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lórí Instagram, gbàgede ìmọ̀_22. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ̀ rí pé àṣìwí kò tó àṣìsọ ẹ̀ ló bẹ́ẹ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní lórí ìròyìn èwo la fẹ́ pẹ̀kẹ́lù gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀.
Àwọn ìròyìn pọ̀ lóríṣiríṣi. Olómi ọgbọ́n, èwo la fẹ́ pẹ̀kẹ́lù?
Láàárọ̀ òní yìí, kélédùmarè kó ṣàánú. Ṣe rí ìròyìn tí a fẹ́ sọ lórí ẹ̀ láàárọ̀ òní, ìròyìn tó ti ń ṣe lemọ́lemọ́ jù ní ìpínlẹ̀ Rivers, pàápàá jùlọ lágbègbè Port Harcourt. Ó wá ń wọ́pọ̀ láàrin àwọn obìnrin. Ṣe rí, nígbà kan a ti sọ̀rọ̀ lórí wípé ṣé àwọn ṣóbìnrin a máa fipá bá ọkùnrin lò pọ̀. Kágbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, ìyẹn kọ́ la fẹ́ mẹ́nu bà lónìí yìí, nítorí ọ̀pọ̀ ìgbà wà tó jẹ́ wípé àwọn kan wà tó ń ṣe bí ìdojúkọ sí ọkùnrin tí ọkùnrin ò ní lè náǹfààní àti sọ láàrin àwùjọ, nítorí tó bá sọ láwùjọ, wọ́n á sọ pé ṣóbìnrin lè ṣe nǹkan báyìí sí ẹ? Àwọn tún máa dáṣà kan pé obìnrin eléegun 7, ọkùnrin eléegun 9, orí iye tó fi jù lọ eegun 2.
Mẹ́sàn-án.
Ṣé gbogbo wa adénú egungun ara wa a rí i pé mẹ́sàn-án ni? Eegun 7 tó ń bẹ lára obìnrin mi, ó gbé mẹ́sàn-án lọ́nà mẹ́sàn-án tọkùnrin mi, ọkùnrin lẹ́ẹ̀ pé. Ẹ wá wò ó, ní tó wá ń ṣẹlẹ̀ lóòrèkóòrè, tó bá jẹ́ wípé láàrin àwọn ọkùnrin ló ti ń ṣẹlẹ̀ sí àwọn obìnrin, oríṣiríṣi àwọn agbẹjọ́rò ló ti máa dìde.
Obìnrin ni. Láti dìde o.
Wọ́n ní freedom fighter, kìnnìkan kìnnìkan, activist lóríṣiríṣi, wọ́n á ti dìde, ìròyìn á ti dìde lọ́lọ́kan òjọ̀kan wípé ọkùnrin, justice for women, kìnnìkan kìnnìkan bẹ́ẹ̀.
Lè
Ẹ tún wá rí wọ́n dìídì ṣàgbékalẹ̀ ẹ̀ka ìjọba kan tí yóò máa ṣàmójútó fún àwọn obìnrin ni. Kò sí àlàkalẹ̀ fún àwọn ọkùnrin. Iṣẹ́ ìjọba ò tẹ̀ kí n wò wípé àwọn ọkùnrin náà á máa ní ìdojúkọ. Ẹ wá wò ó nínú àwọn ìròyìn, ìròyìn kan jáde ní òpin ọ̀sẹ̀, ìmíì tún jáde lánàá.
Bẹ́ẹ̀ ni o.
Ìkan dòóró gbóná sọ́kọ ẹ̀ lórí, ìkejì da omi gbóná sọ́kọ ẹ̀ lórí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹlẹ́ẹ̀sì ń lu òyìnbó, ìmọ̀ bóyá wọ́n ń ṣe ní orílẹ̀-èdè tá a wà yìí tó máa gbójú mi sí bọ́bá tẹ̀ máa wá ṣe irú iṣẹ́ abẹ tó ń gbójú mi sí ojú èèyàn. Ṣé mo rú owó téèyàn ó dà á lẹ̀ ṣá, àbí sójoojúmọ́ lèèyàn ó wà máa wọ nǹkan téèyàn ó máa wọ̀? Ṣé ó máa rọrùn fún yàn? Ẹ wá já wò ó, kí ló ń ṣẹlẹ̀ láàrin ìlú lásìkò tá a wà yìí? Ṣé bẹ́ẹ̀ ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, àbí sí ká sọ wípé àwọn ọkùnrin yìí òun náà ni wọ́n ya àpàpàǹlagi tó fi fà á tí àwọn obìnrin wọn tó fi ṣe bẹ́ẹ̀? Ṣé ohun tá a fẹ́ sọ pé àwọn obìnrin yìí ṣe, ṣá a fẹ́ sọ wípé ó dáa, ó dáa tó, ó dùn ún gbọ́, ó dùn ún wò ni, àbí kò dáa tó? Tí ká àwọn ọkùnrin náà bẹ̀rẹ̀ sí ní máa pariwo justice for men ni o, justice for men ni o, justice for men ni o. Kò sọ́kùnrin tó lè wá máa sọ pé ẹ ẹ nítorí obìnrin rape ọkùnrin o, ká wá máa pariwo. Tá a bá wo bí wọ́n ṣe ṣe ìpolongo against rapist fún àwọn obìnrin, àní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́, kí wọ́n máa fìyà jẹ àwọn tó bá ń ṣe ìfipábánilòpọ̀ nípa ipá yẹn, kí wọ́n máa fìyà jẹ wọ́n.
Nípa.
Ṣùgbọ́n láwọn ọkùnrin náà kọ́, láwọn ọkùnrin náà kọ́, nǹkan táwọn obìnrin fojú ọkùnrin náà rí ń kọ́, ṣá lè gbọ́? Ṣáwọn agbẹjọ́rò náà lè dìde ní ìsinyìí?
Ẹ wò, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń di gbọmọgbọmọ, ó ti ń di gbọmọgbọmọ.
Ìròyìn tún rèé o.
Èmi tẹ̀ fi páláṣà kan lánàá wípé ṣé wọ́n ti gé àwọn obìnrin, ṣé wọ́n ti gé wọn létí lọ ni, tó jẹ́ pé wọn ò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan mọ́, àfi kó jẹ́ pé ìjìyà ẹ̀ṣẹ̀ olómi gbóná, olóròóró gbóná ni wọ́n fẹ́ fi máa jẹ àwọn ọkọ wọn lọ́lọ́kan òjọ̀kan. Olórin kan kọ́ nígbà kan ní ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ṣèbí ojú Olúwa nìkan ló lè tó ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi á kọ́ gbà yín lámọ̀ràn ni o, bóyá ìkọra bí gbogbo ẹ̀ ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá dẹ̀ wò dáadáa, èyí tá a kà gbẹ̀yìn yìí, wọ́n ní ọ̀rọ̀ owó 15,000, 15,000, òun ló fa ọ̀rọ̀ ìjà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, tá bá bi wọ́n léèrè, wọ́n á kúkú rí sọ. Torí ìdí èyí, ẹ má jẹ́ ká ro gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Tá bá ro dídùn ẹ̀fọ́, a máa ń yúnra dé egun ni. Torí ìdí náà, ẹ má jẹ́ kí àwọn nǹkan tí ò tó nǹkan máa ṣe bẹ́ẹ̀ máa ta epo sí aṣọ àlà ìgbéyàwó wa. Torí àwọn nǹkan wọ̀nyí, abánidá kì í báni débẹ̀. Ó ní ìsìn àwọn méjèèjì wọ́n ti wà ní iléeṣẹ́ ọlọ́pàá. Nǹkan tó wá jẹ́ ìyàlẹ́nu sí mi ni pé lópin ọ̀sẹ̀ ni wọ́n ṣe àfihàn ẹni tó dẹ òróró gbóná sí ọkọ rẹ̀ lára ní ìpínlẹ̀ kan náà.
Ní ìpínlẹ̀ kan náà o.
Mi wọ́n wò pé ṣé eléyìí arábìnrin tó domi gbóná yìí, ṣé òun ló wò ní tó wá sọ pé ẹ jẹ́ kémi má lo òróró gbóná, kémi lomi gbóná?
Bóyá ohun tó sọ fún wọn nípínlẹ̀ wọn nìyẹn ní ìsìn táwọn obìnrin sọ fún wọn.
Kò wáyé. Mo bá wá jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ẹ gbé ìgbésẹ̀ ìwádìí dáadáa.
Láti mọ kúlẹ̀kúlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ní àgbègbè yìí gangan, kí làwọn èèyàn ń kojú ní àgbègbè yìí tó fi jẹ́ wípé àwọn ọkùnrin ni wọ́n forí kóyà, kí wọ́n jẹ́ kò wá jẹ́ wọ́n forí kóyà lásán o, nǹkan tó lè ṣe ìpalára tó lè pa wọ́n láwọ̀dà bí òróró gbóná, omi gbóná ni wọ́n ń dà sáwọn ọkùnrin lára. Ṣé ọkùnrin àlọ́ àwa náà àwáyé ìyá a máa ṣe wàhálà lọ látàárọ̀ torí obìnrin kan wá wò ṣùṣù, àwa sọ pé omi gbóná ló kàn lòun fẹ́ dà sí òun lára. Gbogbo eléyìí abẹ̀yìn, gbogbo ẹ̀yin tọ́rọ̀ náà kàn, ẹ̀yin olórí ìlú, kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá nìkan, ẹ̀yin àgbáríjọ, mo mọ̀ pé àwọn obìnrin wọ́n lé ẹgbẹ́ tó pọ̀, ẹ pera yín.
Ẹgbẹ́ pọ̀ o. Ẹgbẹ́ pọ̀.
Ẹ pera yín wípé eléyìí ó ti ń tàbùkù bá gbogbo ẹ̀yin obìnrin o. Kọ́kọ́ sùn nílé kó má lè di ojú méjèèjì, kó má lè sọ pé òun fẹ́ sùn dáadáa, kó máa lajú ẹ̀gbẹ́ kan nìkan wípé ìyá lágbájá kó má lè lọ dòró gbóná.
Kó má lọ dòró gbóná
Eléyìí ò bójúmu tó. Ẹ̀yin obìnrin, ẹ̀yin àgbáríjọ ẹgbẹ́ obìnrin lórílẹ̀‐èdè àgbáyé, alákòóso tó ń rí sí ọ̀rọ̀ obìnrin náà, ẹ dákun, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Kí làwọn obìnrin ń kojú, kí làwọn ọkùnrin ń kojú tó fi fà wípé omi gbóná ló kàn lọ́rọ̀ àwọn obìnrin láti máa yí lé
Ẹ sórí tí tó bá jẹ́ pé bọ́ ṣe ń fìsápàdọ̀ àwọn obìnrin wípé tí wọ́n ń jà fẹ́tọ̀ àwọn obìnrin, tó bá jẹ́ pé wọ́n ń jà fẹ́tọ̀ àwọn ọkùnrin náà bẹ́ẹ̀, àwọn obìnrin pọ̀ ní gbèrú gbèsè. Lórí ìròyìn eré ìdárayá.
Lórí ìròyìn eré ìdárayá, ẹ jẹ́ ká ṣe wà nínú pọ̀pọ̀ ṣìṣì àjọyọ̀ tá a ṣe lánàá pa jáwé olúborí, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó sí o, torí gbogbo àwọn nǹkan tá a ṣe lánàá yẹn, ká má parọ́ tanra wa, àti ìdáńtọ́ o.
Adúpẹ́ pa lánàá.
Tá a bá sọ wípé a fẹ́ lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ ti ọdún tó ń bọ̀, àgàgà goalkeeper wa yẹn, Francis Àpẹẹrẹ àjàṣẹ́ ni o.
Ká pààrọ̀ ẹ̀. Ká gbé míì, ká gbé míì, ká gbé míì. Èmi náà ni bí mo ṣe wà yìí, mo mọ gbogbo àwọn nǹkan tó bá lè ti sanwó mi. Owó ni owó lèmi máa fi mú bọ́ọ̀lù.
owó
Iye tó bá san òun ni iye bọ́ọ̀ tí máa mú. Tí iye tí n bá ti mú tó bá ti kọjá iye tó san, ìní mú nǹkan kan mọ́.
Ò ní mú kan, àwọn kan máa dà wọlé ní dà wọlé.
Mi ò kí ń kúrò lórí àdéhùn.
Owó ó da ọ̀rọ̀ tó wó máa dálẹ̀ náà jẹ́ kágbára wa ka. Victor Osimhen, a ti mọ̀ wípé ó ti pàdánù ara rẹ̀ lọ́wọ́ ìfarapa ni o, kò pàdánù ẹ̀mí ẹ̀ o, ìfarapa ni ó ti pàdánù ara rẹ̀ sí lọ́wọ́. Ẹ wo oníyan ṣe wọn lọ́kàn ṣe gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ò ní bàjẹ́, àdúpẹ́ pé òkun ọpẹ́ wa kò lópin lápá ọ̀dọ̀ tiwa àti ọ̀dọ̀ tìyín. Oníyan ṣe wọn lọ́kàn ṣeun, ẹ ṣé tẹ́ fífẹ́ bá wa jẹ́ ti ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní títí dìgbà míì tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbòyìn. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni, torí pé Fẹ́lẹ́ ẹ lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Samuel Owóyẹmí lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti gbóhùn ara wa, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Ìṣọ̀lá Akérèfínú Ṣọgbọ́n ló ń sọ wípé òní á sàn wá, ìdùnnú àtayọ̀ la máa fi pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.